Ó sad o, inú mi ò dùn. Sisi Quadri, ah, ọ̀run rí o. Má jọkùn, má jẹ kòló, nǹkan tó bá ń jẹ lọ́rùn ni kò bá wọn jẹ. Àmọ́ system ló fail ẹ o, àwọn èèyàn ló fail ẹ, ìjọba ló fail ẹ. Ẹ̀yin wèrè kan tẹ́ ń pariwo Yínká ń dalérú dalérú, àwọn tó ń bàgbé sí ayé yín jẹ́ ẹ̀ rọ́rọ̀ sọ sí. Àwọn tó pa ayé yín lólúkúmuṣu, ṣé mi ló yẹ kẹ́ fèsì àbí kẹ́ fèsì àwọn tó ń ba ayé yín jẹ́? Àwọn tó ń ba ayé yín jẹ́ làwọn ẹlẹ́sìn, àwọn onírìlíjà, àwọn oní church. Àwọn tó ń ba ayé yín jẹ́ nìyẹn. Ẹ máa pariwo ìjọba, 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 ìjọba. Àwọn tó ń ṣeré yìí, àwọn òṣèré tíátà yìí, àwọn òṣèré tíátà yìí, wọ́n fẹ́ ẹ fẹ́ ẹ kọ̀, wọ́n serve society, wọ́n serve community, wọ́n serve ẹ̀yin aráyé. Kí ló burú jù àwọn wèrè tó lọ ń kówó fáwọn churches? Ẹ̀yìn má jì kéèyàn kan lọ kó odidi 1 billion fún church kan. Gbogbo àwọn tó láwọn putting fún church yẹn, kí ló burú jù láti kó owó yẹn together, kó tiẹ̀ create one hospital tírú àwọn èèyàn tó ti serve community, tó ti serve ayé, irú àwọn mẹ̀kúnnù tí wọ́n máa lè lọ síbẹ̀? Ó máa tí ní hospital ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi. Àwọn Queen Elizabeth Hospital wà ń bí. Tó bá débẹ̀, wọ́n máa mi ń sọkọ́bọ̀ lọ gba kínní. Mo ti ṣe MRI scan ní bíbá rí, mi ń sọkọ́bọ̀ fún. Àwọn èèyàn kan ń kó owó billions, wọ́n ń kó lọ sí church, wọ́n invest sí church. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn. Àwọn òṣèré theatre tó ti serve community wọn, tó ti serve country wọn, wọ́n ń kú, wọ́n ń kú, wọ́n ń gbé wọn wá tọrọ owó. Ẹ̀yin èèyàn ò gbógun ti àwọn tó lọ ń invest sínú church yìí. Ẹ gbógun ti àìmá ní ìjọba, ìjọba, ìjọba. Individual kan ló ń kó wọ́n ń invest owó sínú church. Ẹ̀ ń gbógun ìjọba, ìjọba. Ẹni Yínká ń da ayé rú. Ayé yín tó ń bàjẹ́, àwọn tó ń ba ayé yín jẹ́ wà ní ẹnu ọ̀nà yín, ẹ rí wọn. Mo rí ibi tí wọ́n ti ń fún Sisi Quadri, tí wọ́n ń yọ drip lára ẹ̀ ní orí bẹ́ẹ̀dì ẹ̀ nínú ilé. Àwọn ẹyin yìí tí wọ́n ti serve community, ẹ ṣe ẹ fẹ́ ẹ̀kọ́. Àwọn tó ń ṣeré láwùjọ yìí, àwọn tó ń act film láwùjọ yìí, wọ́n wà lára àwọn tó wà lára protective factors yín. Gbogbo àwọn tó ń ṣeré, tó ń dẹ́rìn pòṣónú láwùjọ yìí, gbogbo àwọn actresses and actors yìí, wọ́n wà lára protective factors yín. Wọ́n máa gbé wọn wá tọrọ owó, wọ́n máa gbé wọn wá, wọ́n á kú ikú tí ò yẹ kó kú. Àwọn wèrè kan á dẹ̀ máa kó owó, wọ́n á máa kó lọ invest ní church. Wọ́n á máa ẹ máa rí àwọn church kan, wọ́n á máa dá 1,000. Ẹ mọ̀ pé àwọn tó ní churches yẹn, àwọn gan ló yẹ kẹ́ ẹ gbógun tì tí wọ́n ń ba ilé ayé yín jẹ́. Ó dìgbà tó ìjọba bá ṣe, tó bá regulate àwọn churches yìí, ó dìgbà náà kẹ́ tó mọ̀ nǹkan tó ń já tó. Ó dìgbà náà kí ayé tó rójú kó tó ráyè. Àwọn tó yẹ kó tètè gbájúmọ́ medical kínní wọn, wọn á ní wọ́n fún wọn lómi ìyè àtòróró kínní kan mu. Àwọn á dẹ̀ máa lọ sí abroad, wọ́n á máa lọ fún medical, wọ́n á máa lọ sí abroad. Àwọn ọmọ wọn á máa lọ fún medical l'abroad, wọ́n á máa lọ kàwé l'abroad. Wọ́n dẹ̀ mú ẹ̀yin gullible people, wọ́n á ní kẹ́ lọ máa mu òróró àdúrà tó mi ìyè. Ìkan sọ fún mi pé òun lóyún. Ẹgbà tó ń lóyún, kí n jọ kí wá ṣàánú òun, ń sunkún, òun bímọ kan. Ọkọ òun wá sọ ìgbà táwọn àwọn ò níṣẹ́ lọ́wọ́, ọkọ òun ò níṣẹ́ lọ́wọ́, òun wá ní òun wá lọ lóyún kejì. Ọkọ òun wá ní kó má ṣe pé Ọlọ́run máa ṣèyanu. Nígbà tó dẹ̀ wá sunkún, àwọn olówó kíní kan kí wá fún mi ní ó ti yá wèrè. Ọlọ́run tó máa ṣèyanu yẹn, mú orúkọ já èlò èlò orúkọ Holy Michael, kó sọ pé Olúwa mímọ́ mímọ́ Olódùmarè, mú lọ sọ́jà kó lọ ra nǹkan ewu, kó lọ ra nǹkan ọmọ tọmọ ẹ bá ti pé 8 months. Mú lọ sọ́jà lẹ́kọ̀ọ́, kó lọ kó kọjá èlò èlò mímọ́ Olódùmarè, mú lọ sínú àárín ọjà market, kó lọ fi ra ẹrù ọmọ. Tó bá ti fẹ́ wọnú hospital, kọ Olúwa o, kọ sínú pépà, kó lẹ̀ mórí. Tó bá ti wà ní labour, tó bá need injection, kó lè fi bímọ. Orí yín, orí ọ̀pọ̀lọpọ̀ ti burú. Èmi lẹ́ ń kọjú sí. Àwọn tó ń ba ayé yín jẹ́, àwọn religious leaders tó ń ba ayé yín jẹ́, àwọn oní church tí àwọn èèyàn tó ń invest sínú church, owó tó yẹ pé individual tó ń invest millions, billions sínú church, tẹ́lẹ̀ kó owó yẹn jọ kẹ́ fi create hospital kí máa mẹ̀kúnnù kan máa lọ gba ìwòsàn bẹ́ẹ̀, kí mẹ̀kúnnù lọ máa gba ìwòsàn bẹ́ẹ̀. Kẹ ìgbà tó jẹ́ pé àwọn tó ń ṣeré láwùjọ ẹ̀ náà ni wọn, ẹ wò wọ́n wípé wọ́n wà therapeutic. Ẹ wò wọ́n, àwọn tó ń act films yìí, àwọn tó ń act film láwùjọ yìí, ẹ mọ̀ pé wọ́n wà therapeutic. Ẹ mọ̀ wípé protective factor wọn ni wọ́n jẹ́. Protective factors yìí, one of your protective factors ni wọ́n jẹ́. Òun ló ṣe dàbẹ́ ni pé tó bá gbé wọn wá tọrọ owó, inú àwọn ẹlòmíì máa ń dùn.
Àwọn ọmọ ọkọ wọn bá ti ẹ mọ̀ pé wọ́n ń serve society, wọ́n ń serve community ni. Òun ni ẹ̀yin wèrè kan ṣe prefer láti náwó sínú church ju láti náwó sírù àwọn èèyàn báyìí, wípé kẹ́ fi create hospital, kẹ́ fi create àwọn nǹkan fún wọn tẹ́ pé tí nǹkan kan bá ṣe wọ́n, wọ́n á lè walking lọ síbẹ̀ lọ gba ìwòsàn. Àwọn tó yẹ kẹ́ gbájúmọ́, ẹ gbájúmọ́ wọn. Èmi tí mo rọra ń sọ̀rọ̀ okó àtòbò mi lẹ́nu ń ba ayé yín jẹ́. Ẹ̀yin tẹ́ pé àwọn tó ń ba ayé yín jẹ́ wà ní gímú yín, àwọn tó ń ba ayé yín jẹ́ wà ní gímú yín, ẹ̀ gbájúmọ́ wọn. Ṣó yẹ kíru Sisi Quadri ọmọ yẹn kó tó di pẹ̀lú nǹkan tá a gbọ́, kó tó di wípé bóyá wọ́n gbé lọ ó dé hospital, á ti máa ní problem yẹn bọ́ nígbà tí ò bá lówó tó fẹ́ lọ fi ṣe check up. Ọmọ mi dé láti school lánàá, sọ fún mi pé, "Mom, do you know how old are you now?" Mo sọ fún ó ní, "Mom, I want you to call your GP on Monday and book a gen." Ó ní, "When was the last time you had general checkup?" Mo ló mà ti pẹ́. Ó ní, "Please book your GP on Monday and make sure you book for general checkup." Wọ́n máa máa fi check-up lẹ́yìn káàkiri nílùú yìí ni. Àwítán àwa máa ní ilé làbọ̀ sí mi oko. Ilé tèmi lèmi wà yìí, orí yín ti burú. Wọ́n ní ilé làbọ̀ sí mi oko. Ńgbà tó kó o bá tí ibi tẹ́ ẹ pè nílé ò bá ṣe é gbé, tó jẹ́ pé ibi tẹ́ ẹ pè lóko nìrọ̀rùn wà, ẹ rí pé orí yín ti dàrú. Ibi tẹ́ ẹ pè nílé ò ṣe é gbé, ibi tẹ́ ẹ pè lóko gangan, ibẹ̀ gangan ni ayé wà, ibẹ̀ nìrọ̀rùn wà. Wọ́n máa máa lé mi káàkiri fún cervical cancer test ni, check up ni. Ibi báyìí mélòó náà níjọba fẹ́ ṣe? Àwọn individual ló ń kówó lọ sí àwọn tó yẹ kẹ́ máa fèpè pa, kẹ́ máa ṣépè, kẹ́ máa gbé ṣépè tọmọtọmọ pé wọ́n ń dalé ayé yín rú. Wọ́n lọ invest sínú church, wọ́n invest sínú ayé mẹ̀kúnnù. Ẹ wá máa ní ìjọba, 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 ìjọba. Mélòó ní ìjọba fẹ́ ṣe? Àwọn owó táwọn yẹn lọ ń kó sínú church gan, ṣé ìjọba mọ̀ ń pa ẹ̀? 1 billion, téèyàn bá tiẹ̀ fi irú owó yẹn kó tiẹ̀ fi kọ́ children hospital lásán, àbí kó tiẹ̀ fi kọ́ ẹ ẹ ẹ ẹ hospital pé àwọn òṣèré lásán. The last time tí yẹn ṣe white party, ṣebí mo rí àwọn top top kìíní tó ń ṣeré ń bẹ̀. Ìyẹn ò ní irú àwọn tó wà ń bẹ̀ yẹn, ìyẹn ò ní kẹsẹ̀ má dùn wọn lọ́la, kọ́ má padà kú. Wọn ò ní rántí wọn, wọn ò ní rántí wọn. Ta ló sọ pé individual tó ń kówó lọ sí church, tó lọ invest sí church, wọn ò lè invest lórí nǹkan tó máa pay mẹ̀kúnnù? Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí tó ń ṣeré, wọn ò lè lọ sí hospital lọ ṣe check up, wọn ò lè lọ sí hospital. Owó yẹn gan máa bọ̀bọ̀ yìí gan, bó bá yẹ pé ọmọ ọlọ́mọ ò pàpà rọra lọ níwọ̀rọ̀wọ̀rọ̀, tó bá yẹ pé wọ́n ti diagnose ẹ̀ fún kidney whatever tó ló ní ni, owó dialysis gan sef ó pa nígbà tí ò sí, kò sí, kò sọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ náà dẹ̀ invest sí church, wọ́n ná millions, billions sínú church. Àwọn tó yẹ kẹ́ fèpè pa. Ó dìgbà tíjọba bá regulate ọ̀rọ̀ church ní Nàìjíríà. Ó dìgbà tíjọba bá regulate ní ọ̀rọ̀ church ní Nàìjíríà. Ara àwọn tó ń ba ayé yín jẹ́ òun lọ àwọn ọ̀rọ̀ church yẹn. Wọ́n ba ayé yín jẹ́ medically, wọ́n máa fún yín lóróró ìyè, wọ́n lo òróró ikú, wọ́n lò lóróró ìyè, wọ́n á fún yín lómi, omi ìyè. Wọn ò ní jẹ́ kẹ́ lọ sí, wọn ò ní jẹ́ kẹ́ gbájúmọ́ medical kìíní ara yín. Wọ́n á máa tàn yín, èyí náà máa tanra yín. Wọ́n á dóbò ń ta, wọ́n á ní kẹ́yìn pa okó àti òbò tiyín mọ́. Wọ́n á dọ́mọ church, wọ́n á ní kẹ́yìn pokó àtòdó yín. Orí yín ti burú. Àwọn tó yẹ kẹ́ ẹ fèsì nìyẹn. Àbẹ́ ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn oní church ń sìn? Ẹ rí ẹ ráṣìírí tó ń tú. Mélòó ní ìjọba fẹ́ ṣe? Individual yìí, ọ̀pọ̀lọpọ̀ owó tó ń fi tọ́, owó tó ń change hands, owó ìjọba, owó wa náà ni. Iṣẹ́ gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, iṣẹ́ wo làwọn tó dárúkọ yẹn ń ṣe? Iṣẹ́ wo? Ẹni tó fi odidi 20 billion, tó fi 10 billion kọ́lé, ṣé ilé náà ṣọ́ fẹ́ sin sínú ẹ̀ ń sìn? Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ sùn? Ṣé inú ilé yẹn ló fẹ́ sùn sí? Ṣé kò ní sunú ilẹ̀? Ẹ ní àwọn nǹkan báyẹn, àwọn tó yẹ kẹ́ fèpè pa nìyẹn, tó yẹ kí wọ́n owó yìí dẹ̀kẹ̀rẹ̀, kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ fún, tó yẹ kó fi ṣe nǹkan fún mẹ̀kúnnù. Ẹ máa face àwọn ibi tí ò yẹ kẹ́ face. Ẹ ní ìjọba, ìjọba, please wo rest ẹ Sisi Quadri, Ọlọ́run àtẹ ẹ sáfẹ́fẹ́ rere lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó fi sílẹ̀, Ọlọ́run á bá ẹ mójútó.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.